Adélàní ìgbọ́dọ̀ ọdún kan wọ́n máa mọ̀ lù ú Adélàní.
Àwọn náà ni ẹni sùn. Wọ́n ní ká tó sí ká dúró báyẹn.
Ìgbọ́dọ̀ ọdún kan wọ́n bá mọ̀ lù ú Adélàní. Ìgbọ́dọ̀ ọdún kan wọ́n bá mọ̀ lù ú Adélàní. Àmìgbọ́dọ̀ ọdún kan bàbá mọ̀rúrù Adélàní. Ìgbọ́dọ̀ ọdún kan bàbá mọ̀rúrù Adélàní. Ẹ̀yin bàbá fúnlẹ̀ ẹ̀ máa rọra. Olówó lolóyè. Wọ́n ìfòyè lọ́mọ abẹ́ṣe. Ọ̀bọ̀ òṣùpá bàbá bámúbámú ni mo yúrò. Bámúbámú ìfà wọlé bàbá mi. Bámúbámú ẹlẹ́pọ̀ṣẹ́ bá wà aṣíwájú. Bàbá òṣùpá sáyé ní ìlọ́gbọ̀n onímọ̀ ní. Bàbá bìbí nìyẹn ẹgbẹ́ mi sókú. Bàbá tí sáyé ní sáyé ní ìyá rò. Bàbá tó gbogbo mi náà bámúbámú. Bàbá bámú ni mo yọ o, bàbá mi ní. Bámú bámú olúlàdé o. Bàbá gbogbo ní sí ẹ̀pẹ́. Bàbá gbogbo ní sí ẹ̀pẹ́ ní tìlú Lagos. Bámú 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 ni mo yọ. Bàbá bámú bàbá mi. Bàbá gbọ́dọ̀ àdìgún. Ọmọ kò bó ṣe o. Ọ̀kan lọ́mọ ọba fáwọn bíi ti di tán wí. Ọmọ yàrá tó ń sọ ṣe nìyàn. Ọba mọ́bí ọba ọ̀rẹ́ ọba. Bàbá máa bí mi lápẹ̀. Bàbá gbogbo pálíbí là gbàngbàngbàngbàngbà ní wẹ̀yà. Kò sí bá tó kò sí kò kò sí kò. Ó lè papọ̀ tó àmọ́ bá mórí. Ìmọ̀lá aṣáájú mi bá ìmọ̀lá tí náà ń fún mi bàbá mi ò ṣùgbọ́n. Jabade ìbáwọlẹ̀ máa ra the Duke of Lagos.
Mọ̀súrù alága èèyàn mi mọ̀ mọ́ o. Alága gbogbo rẹ̀ rò mo ṣe ń. Èèyàn bá mú bàbá mi, èèyàn mi Mọ̀súrù. Báwo lẹ Mọ̀súrù Mọ̀súrù alága. Mọ̀súrù Mọ̀súrù alága. Mọ̀súrù Mọ̀súrù alága. Mọ̀súrù Mọ̀súrù. Ó ní sọ pé ta ni òun kọrin fújì music ìkọrin ní. Ta ni òun kọrin fújì music ìkọrin ní. Orin Síkírù Àyìndé Agbájé Barrister orin ní. Orin Síkírù Àyìndé Agbájé Barrister orin ní. Orin kọ́ni já ìlànà pé kò wàrà orin ní. Orin kọ́ni já ìlànà pé kò wàrà orin ní. Orin wá sí wáyé pé ọmọ tó bọ̀ lára orin ní. Orin wá sí wáyé pé ọmọ tó bọ̀ lára orin ní. Orin wá sí wáyé ọmọ tó bọ̀ lára orin ní. Oní rhythms, oní super culture, ọ̀sọ́mẹlẹ̀. Fuji music. Oní rhythms, oní super culture, ọ̀sọ́mẹlẹ̀. Àdàmọ̀ sákàrà sọ tí ẹ lọ́tọ̀ ọ̀gẹ́dẹ́gbẹ́. Àdàmọ̀ sákàrà sọ tí ẹ lọ́tọ̀ ọ̀gẹ́dẹ́gbẹ́. Èmi ni king of music sponsor. Balẹ̀balẹ̀ ìwé, ẹgbẹ́ national fiwé, ọ̀sẹ̀ balẹ̀ ìwé. Alábìnrin king of music sponsor. Balẹ̀balẹ̀ ìwé, ẹgbẹ́ national fiwé, ọ̀sẹ̀ balẹ̀ ìwé. Ọba ṣe ní kẹ́sì if you don't know. Ọmọ orí ló ṣe pa, ọmọ orí ló ṣe pa. Ọmọ mi sùn ní kẹ́sì if you don't know. Ọmọ orí ló ṣe pa, ọmọ orí ojú tó pa wọ́n, ọmọ orí ló ṣe pa. Tóbi lórí TikTok, Instagram. Ọmọ orí ló ṣe pa, ọmọ orí ojú tó pa fún. Ọmọ orí ló ṣe pa. Tóbi lórí TikTok, Instagram. Ọmọ orí ló ṣe pa, oyin wa lọ máa ń bò fún. Ọmọ orí ló ṣe pa. Ẹgbọ́n náà tani ọmọ orí fújì fújì orí ni. Tani ọmọ orí fújì fújì orí ni. Orin Síkírù Àyìndé Agbájé Barrister orí ni. Orin Síkírù Àyìndé Agbájé Barrister orí ni. Orin kọ́ni táyì làmì kẹ́lẹ́ kò wára orí ni. Orin kọ́ni táyì làmì kẹ́lẹ́ kò wára orí ni. Orin wá sí wáyìndé ọmọ bàbá làárọ̀ orí ni. Orin wá sí wáyìndé ọmọ bàbá làárọ̀ orí ni. Onírìndì sóní super culture sómele. Onírìndì sóní super culture sómele. Àdàmọ̀ sákàrà sọ tiẹ̀ lọ́tọ̀ gédégbé. Àdàmọ̀ sákàrà sọ tiẹ̀ lọ́tọ̀ gédégbé. Èmi ni king of music sponsor. Balẹ̀balẹ̀ òdiwé, ẹgbẹ́ náà sọ láfiwé, kò sẹ́gbàlẹ̀ òdiwé. Àdàmọ̀ ni king of music sponsor. Balẹ̀balẹ̀ òdiwé, ẹgbẹ́ náà sọ láfiwé, Kò fẹ́ràn kọ́nà níjù. Ọba balẹ̀lẹ̀, ọba balọ̀nà. Inú ọjọ́ kò fẹ́ràn kọ́nà níjù. Ọba balẹ̀lẹ̀, ọba balọ̀nà. Adébájọ́ ìgbàkejì lọ́ba, Ẹlẹ́dùmarè. Ìgbàkejì lọ́ba, Ẹlẹ́dùmarè. Ọba máa lọ́fọ̀ làjú wọn yíwá aláṣà. Ìgbàkejì lọ́ba, Ẹlẹ́dùmarè. Ọba máa lọ́fọ̀ làjú wọn yíwá aláṣà. Ìgbàkejì lọ́ba, Ẹlẹ́dùmarè. Ọba Adébájọ́ yìí lọ́dọ̀ bá wọn jọ. Ọba Adébájọ́ mi ọmọ Adébíyì. Olówó òdúró ọ̀rùn àjímọ́dá. Òun àjífẹ́ pé ṣe